Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta tó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ènìyàn wa gbogbo tí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa láti ọjọ́ Ajé tí a ti tún bẹ̀rẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Èmi tí àmì tí Ọlọ́run ti ń lò ní àlùfáà Emmanuel Tèmítáyọ̀ Àjàlá láti inú ìjọ Emmanuel Anglican Church, Abọ́ládé láti ìlú Ìkìrun. Ẹnì kejì mi tó wà níbí pẹ̀lú mi.
Àlùfáà Oyèbánjí Ọláìtàn Ọládélé láti inú ìjọ Cathedral of All Saints, Balógun Àgòrò.
Gẹ́gẹ́ bí àwòpadà sí ẹ̀yìn àwọn fọ́nrán tí a ti ń ṣe bọ̀ láti ọjọ́ Ajé wá, àwọn àkórí tí a ti ń wò papọ̀ bọ̀, a fẹ́ kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ tún padà lọ síbẹ̀ láti tún lọ tún ṣe ìgbéyẹ̀wò wọn lẹ́ẹ̀kan sí bí a ti ń parí ọ̀sẹ̀ yìí. Àwọn kókó wọ̀nyí, àwọn náà ni ìwọ̀nyí.
Àkọ́kọ́, ní ọjọ́ Ajé, a sọ nípa pààrọ̀ aṣọ rẹ, bí Jákọ́bù ṣe sọ fún àwọn ọmọ rẹ̀ àti ìdílé rẹ̀ kí wọ́n pààrọ̀ aṣọ wọn kí wọ́n bá lè bá Ọlọ́run rìn, tí wọ́n bá lè rí ìbùkún tí Ọlọ́run ní lọ́kàn fún wọn. Ní ọjọ́ Ìṣẹ́gun, a sọ nípa àlejò ní ọ́ ní orílẹ̀-èdè yìí. Ìyẹn túmọ̀ sí wípé àtìpó àti àlejò la jẹ́ nínú ayé yìí. Kò sẹ́ni tó lè lọ sọ́jà tí ò ní fẹ́ lọ sílé mọ́. So a nílò láti mọ̀ pé àlejò ni wá nínú ayé yìí, bó tilẹ̀ pẹ́ bóyá tó, a ó kúrò níbẹ̀. Ṣùgbọ́n tí a bá kúrò níbí, a lè wọ ọ̀run rere pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ìwà mímọ́ òní yóò kà wá yẹ láti wọ ilé ológo náà. Ní ọjọ́ Wednesday, ọjọ́rú, a sọ nípa ìjọ̀wọ́ ara ẹni pátápátá. A rí bí Sọ́ọ̀lù ṣe rí ìbápàdé pẹ̀lú Ọlọ́run ní ọ̀nà Damasku, tí Ọlọ́run bá pàdé, Jésù dẹ̀ bá sọ̀rọ̀, ó yí padà pátápátá. Lẹ́yìn ìgbà náà, a rí pé ayé rẹ̀ kò rí bákan náà mọ́. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Bákan náà, ní ọjọ́ Ọjọ́bọ̀ la gbéyẹ̀wò ẹ̀rí ọkàn funfun, pé gbogbo wa pátápátá ni Ọlọ́run ń retí pé ọkàn wa kó jẹ́ mímọ́, kí ọkàn wa kó má jẹ́ eléèrí, torí pé ọkàn eléèrí kò lè yẹ fún ilé ológo, ṣùgbọ́n ọkàn funfun, ọkàn mímọ́, òun náà ni yóò yẹ láti gba èrè tí ó pọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run níkẹyìn ọjọ́. Ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ àná, òun náà la gbéyẹ̀wò papọ̀ kókó ọ̀rọ̀ tó sọ wípé ṣọ́ra fún ojúsàájú. Ọlọ́run retí pé gbogbo wa pátápátá níbi gbogbo tí a bá ti wà, ká ṣọ́ra fún ojúsàájú ṣíṣe. Bàbá nílé, ìyá nílé, sí àwọn ọmọ wa, ká ṣọ́ra fún ojúsàájú, torí pé ojúsàájú ìbímọ tó dáa, aburú ló máa ń fẹ́ yọrí sí níkẹyìn, bí ká ṣoògùn síra ẹni, bí ká ṣekú para ẹni, ká dìtẹ̀ mọ́ra ẹni, tó máa ń yọrí sí nìyẹn. Lónìí, ní agbára Ọlọ́run, òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 28 oṣù kìíní ọdún 2023, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a ó máa gbéyẹ̀wò papọ̀ ní ọjọ́ òní, òun náà ni ó sọ pé fi ògo náà fún Ọlọ́run, fi ògo náà fún Ọlọ́run nìkan ṣoṣo. Àyọkà látinú ọ̀rọ̀ Ọlọ́run tí a máa kà, òun náà ni ìwé Genesis orí 40.
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni a gbọ́ tí ọba Íjíbítì àti aláṣẹ sẹ́ ọba Íjíbítì olúwa wọn. Fáráò sì bínú sí àwọn méjèèjì, àwọn ìjòyè rẹ̀, ó sí olórí àwọn agbọ́tí tí ó sì olórí àwọn aláṣẹ. Ó sì wí, ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ́ olórí wọn, ó sì ń ṣe ìtọ́jú wọn. Wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ ní òru kan náà, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Agbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Jósẹ́fù sì wọlé tọ̀ wọ́n lọ ní òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsí, wọ́n fajúro.
Ṣe látinú ibi kíkà yìí láti rí àwọn ìgbésẹ̀ àti ìṣe bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Joseph àti àwọn tí wọ́n jọ wà nínú túbú ní àkókò náà. Ibi tí a ti ń sọ nípa ọ̀rọ̀ ojúsàájú ṣíṣe, Ó ló dàbẹ́ ni pé ó jẹ́ ìpìlẹ̀ ohun tó ṣokùnfà bí Joseph ṣe dé inú túbú. Nínú túbú tí Joseph wà yìí, ibẹ̀ náà ló ti bá àwọn agbọ́tí àtàláṣẹ ọba Egypt pàdé. Àwọn méjèèjì wá lálàá. Àlá tí wọ́n lá, òun náà ni ó wá tojú sú wọn, kò yé wọn. Ṣùgbọ́n nígbà tí Joseph rí wọn nínú túbú pé wọ́n fajúro, ojú wọn kọ́rẹ́ lọ́wọ́, kí ló ṣe yín tẹ́ kọ́rẹ́ lọ́wọ́, tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Ni wọ́n wá sọ fún Joseph pé àwọn lálàá, kò sì yé àwọn. Báyìí ni a rí i pé Joseph ló sọ ìtumọ̀ àlá àwọn méjèèjì gẹ́lẹ́ bó ṣe jẹ́ ló sọ fún wọn. Àwọn méjèèjì wá bẹ̀rẹ̀ sí ní ó ṣe wọ́n fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé Joseph wá ní Ọlọ́run tó ń fi ìtumọ̀ ohun gbogbo àti ìtumọ̀ àlá hàn, òun ni kí a fi ògo fún, kì í ṣe ènìyàn. Ẹ̀yin ará nínú Olúwa, ibi tí àkàyé àti ẹ̀kọ́ yìí tó ń sọ fún wa náà ni wípé nínú gbogbo ohun tí a bá kúkú ń ṣe, a tún ti rí òpin ọ̀sẹ̀ mìíràn báyìí, ta ló yẹ ká fògo ẹ̀ fún? Ọlọ́run ni. Àṣírí ayé wa tọ́lọ́run fi hàn fún wa, Ọlọ́run ni ká fògo ẹ̀ fún. Ọlọ́run tiẹ̀ lè lo àwọn olùṣọ́ àgùntàn, ó lè lo àwọn àlùfáà wa láti gbàdúrà kí àdúrà wa kó gbà ní gbogbo ọ̀nà bóyá kó ti kó jẹ́. Ọlọ́run ni ẹ jẹ́ ká máa fi kíni fún o, ní kí a máa dá gbogbo ògo padà fún. Nígbà tá a bá fògo fún Ọlọ́run, ó ní yínníyínní kẹ́ni lè ṣe mí, ìgbà yẹn lọ́lọ́run ó tún ṣe kíni, Ọlọ́run ó tún ṣílẹ̀kùn òmíràn fún wa, tá a sì tún rí ọ̀nà àbáyọ. Bó ṣe rí rè, àlùfáà.
Bákan náà, a gbọ́dọ̀ kọ́ wípé tí a bá láàlá gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ mọ ibi tá a máa wá túmọ̀ rẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lónìí tí wọ́n bá ti láàlá báyìí, ẹ̀rù wọn máa bọ̀ wọ́n ni wọ́n ti gbé àlá ga ju ọ̀rọ̀ Ọlọ́run gan fún ara wọn lọ. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀, kò sí àlá tá lè lá tí ó kọjá agbára ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá láàlá, a gbọ́dọ̀ wá ìtumọ̀ rẹ̀ kí a sì gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ pé ohunkóhun tó lè jẹ́ ìdààmú nínú àlá yẹn kì yóò jẹ́ ìpín wa. So a rí níbí báyìí pé Jósẹ́fù nígbà tí ó túmọ̀ àlá yẹn, ó mú inú agbọ́tí ọba, ó jẹ́ kí inú rẹ̀ dùn. Ó sì gbogbo bí Jósẹ́fù ṣe ṣàlàyé àlá yẹn, bẹ́ẹ̀ gan ló ṣe rí. So ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fún wa wípé nígbà tí a bá láàlá, a gbọ́dọ̀ jẹ́ kẹ́rù bà wá, a gbọ́dọ̀ gbàdúrà sí Ọlọ́run, ká dẹ̀ mọ̀ pé àlá tí kò wá látọ̀dọ̀ rẹ̀ kì yóò wá sí ìmúṣẹ. Bákan náà, a gbọ́dọ̀ rí pé a múnú èèyàn kan dùn lónìí. Jósẹ́fù ó múnú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ nínú ẹ̀wọ̀n, ó múnú wọn dùn. Kò sọ pé kò sí ìtókọ̀ mí nípa nǹkan tó ń là kọjá. Ó béèrè lọ́wọ́ wọn kí ló ṣẹlẹ̀. Àwa náà gbọ́dọ̀ kọ́ bí a ti mú èèyàn kan dùn, àwọn tó wà ládùúgbò wa, àwọn tó wà nínú ilé wa, ká múnú wọn dùn. A lè múnú èèyàn kan dùn tínú wa bàjẹ́. So ará nínú Olúwa, bí a ṣe ń gbọ́ àkókò Orísun ojoojúmọ́ yìí, a gbọ́dọ̀ làkàkà láti múnú ẹlòmíràn dùn. Olúwa yóò sì ràn wá lọ́wọ́.
Tí ẹ yàtọ̀ fún yẹn, àlùfáà, mo tún kíyèsí ohun pàtàkì kan níbẹ̀ yẹn. Joseph sọ fún àwọn ènìyàn tí wọ́n jọ wà nínú túbú yìí nígbà tó túmọ̀ àlá yẹn fún wọn tán, ẹ jáde nínú túbú tẹ wà yìí o, ṣùgbọ́n nígbà tẹ bá jáde, tẹ bá débi ìtura tán, ẹ má gbàgbé mi o, ẹ má gbàgbé mi o. Àwọn èèyàn yẹn lóòótọ́ wọ́n kọ́kọ́ fẹ́ gbàgbé, ṣùgbọ́n nígbò yá wọ́n rántí. Rírántí tí wọ́n rántí Joseph náà ló yọ ló náà fi jáde nínú túbú. Gbogbo ẹ̀yin olórí wa, àwọn tó ń ṣèlérí, ẹ̀yin tẹ́ ń ṣèlérí pé báyìí lẹ́ ṣe iṣẹ́ ìgbàgbé wa nígbà tẹ́ ẹ dé òkè tán, nígbà tára dẹ̀ tú gbogbo yín tán, ipò wo lẹ fà wọ́n tí ẹ ṣèlérí fún sí o? Àwa náà ta sọ wípé a máa lọ, mo fẹ́ mọ, èmi ló ń bọ̀, èmi mò ń bọ̀ lẹ́yìn ẹyẹ, ṣáà máa gbàgbé wọn. À ń ṣèlérí, a sì ń gbàgbé ara wa. Ẹ̀yin ará nínú Olúwa, nínú gbogbo ohun tá a bá ń ṣe, ẹ̀já máa rántí ìlérí, ìmúṣẹ ìlérí pàtàkì ni o. Ó sàn kí Bíbélì sọ pé ó sàn kí ènìyàn má kúkú ṣe ìlérí ju pé kó ṣe kó má múṣẹ lọ.
Àbí?
Gbogbo ẹ̀yin ṣèlérí ṣèlérí, ẹ̀já kíyèsí, ká rántí, torí àwọn agbọ́tí wọ́n rántí Jósẹ́fù ní gbẹ̀yìngbẹ̀yìn, òun náà sì yọ nínú ewu àti làásìgbò inú túbú tó wà. Bí a ti ń lọ lópin ọ̀sẹ̀ yìí, ẹ̀yin ará nínú Olúwa, ẹ jẹ́ ká máa fi ògo fún Ọlọ́run nínú gbogbo ìṣe wa, nínú gbogbo ìrìn wa, nínú gbogbo àjò wa. Ká máa fi gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ìyìn, ohun yòówù ká là kọjá, ohun yòówù kó dé bá wa, ká máa yìn àábọ̀ ń bẹ́ẹ̀ lọ́jọ́ kan, àní kú sínú ipò tá a wà yẹn. Ọlọ́run yóò sì yọ wá.
Àmín.
Ní ìkádìí, àlùfáà.
Ní ìkádìí, gẹ́gẹ́ bí a ti wà ní òpin ọ̀sẹ̀ yìí, a gbọ́dọ̀ ronú jinlẹ̀ láti mọ̀ pé Ọlọ́run kò gbàgbé wa.
Bó tilẹ̀ jẹ́ pé Jósẹ́fù rí wọ́n ti kọ́kọ́ gbàgbé ẹ̀ lálákọ̀ọ́kọ́, nígbà tó tó àkókò, Ọlọ́run rántí rẹ̀ sí rere. Ọlọ́run wa tá à ń sìn, Ọlọ́run àkókò ni. Nígbà tí ó bá tó àkókò rẹ, a ó kó pa ọ́ lẹ́rìn ayọ̀.
Àmín.
Nígbà tó bá tó àkókò rẹ, a ó fi ọmọ ayọ̀ ta ọ́ lọ́rẹ.
Àmín.
A ó gbé ọ ga níbi tó ti ń ṣiṣẹ́.
Àmín.
A ó sì fún ọ ní ẹ̀rí tí a kò lè fẹnu sọ tán.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí fún wa lórúkọ Jésù.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìbẹ̀rẹ̀ àti òpin ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ a fi ara àti ọkàn wa lé ọ lọ́wọ́ pé bí ọ̀sẹ̀ yìí ti ń parí, gbogbo ohun tó jẹ́ ìtọ́ àti ire wa, Ọlọ́run jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
A gbàdúrà àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run nínú àánú rẹ jẹ́ kó ráyè dúró nú ayé wa.
Àmín.
Mo wá súre fún ọ, ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo gbàdúrà bá bá rí ohunkóhun nípa ayé rẹ tó wà nínú túbú, Ọlọ́run yóò gbà wọ́n jáde.
Àmín.
Ire, ẹ̀tọ́, ohun àlùyọ ní ìgbéga ní ohun tó jẹ́ tọ́ rẹ, bóyá lọ́wọ́ ènìyàn tàbí lọ́wọ́ ẹnikẹ́ni ló wà, Ọlọ́run yóò gbà jáde fún ọ.
Àmín.
Mo gbàdúrà ọ̀nà ò ní dí mọ́ ọ.
Àmín.
Ọlọ́run tó yọ Joseph nínú túbú, Ọlọ́run tó yọ àwọn agbọ́tí nínú túbú, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, gbogbo ohunkóhun tó bá lè jẹ́ ẹ̀tọ́ rẹ tó wà lọ́wọ́ ènìyàn tàbí tó wà lọ́wọ́ ayé, lọ́wọ́ Sátánì, Ọlọ́run yóò gbà jáde fún ọ.
Àmín.
Mo wá gbàdúrà òpin ọ̀sẹ̀ yìí kò ní jẹ́ òpin ẹ̀mí rẹ.
Àmín.
Bí ó ti wá ń palẹ̀ mọ́ láti lọ sílé Ọlọ́run ní ọ̀la, láti lọ jọ́sìn, láti lọ sìn, mo gbàdúrà ó rí ọwọ́ Olúwa.
Àmín.
Àṣẹ rẹ̀ yóò farahàn.
Àmín.
Agbára rẹ̀ yóò dì ọ́ mú.
Àmín.
Ìwọ òbí ò ní sọmọ́nù.
Àmín.
Mo gbàdúrà ìwọ bàbá nílé lórúkọ Jésù, ohun téèyàn fi ń ṣe bàbá, Ọlọ́run yóò fi fún ọ.
Àmín.
Mo gbàdúrà lórúkọ Jésù, orílẹ̀-èdè wa yóò gba agbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run yóò wọnú orílẹ̀-èdè yìí wá.
Àmín.
Gbogbo ohun tó yẹ fún àtúnṣe, Ọlọ́run yóò ṣàtúnṣe rẹ̀.
Àmín.
Mo gbàdúrà ìfẹ́ mímọ́ Ọlọ́run yóò ṣẹ lórílẹ̀-èdè wa.
Àmín.
Àwùjọ wa yóò sì dára.
Àmín.
Ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ mọ́ wa lára.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A gba Ọlọ́run gbọ́ pé ẹ ti rí ìbùkún gbà nínú ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ látún pàdé o ní ọjọ́ ajé. Kó tó wá di ọjọ́ ajé náà, a tó fẹ́ kẹ́yìn ènìyàn yìí, ẹ fi eléyìí náà tẹ́ tó ti gbọ́ lónìí, tẹ́ sì tún ti wò yìí, ẹ tún fi ránṣẹ́ sí àwọn ènìyàn. Lọ́sẹ̀ tó ń bọ̀, ìbùkún tó tún tayọ, oore ọ̀fẹ́ tó tayọ, agbára tó tayọ yóò tún jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé, ó dàbọ̀.